Ríra olódodo yóò jẹ̀bi. Yóò jẹ̀bi. That's it. I'm giving you this wonderful advice that will give you rest of mind. Má ṣaláì gbàdúrà lásìkò yìí torí ọ̀rọ̀ coronavirus ó ní ìdí àdúrà gidi, kò sì para rẹ mọ́, kò para ẹ mọ́ níwájú Olúwa. Nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni. Iyebíye ni. Psalm 49 verse 8. Ìràpadà ìtàn ìyanu, ìyìn ayọ̀ fún gbogbo wa. Jésù tó ra dáríjì fún ó Gbèsè náà lórí igi.
Ó rà dáríjì fún wa lórí igi àgbélébùú.
Ẹlẹ́ṣẹ̀ gba iyì náà gbọ́, jọ̀gbá iyì ó tọ̀nà gbọ́.
Tètè gba ìyìn náà
Gbọ́ lónìí o.
Gbẹ́kẹ̀rẹ́ lé Olùgbàlà rẹ̀ tó
Má jẹ́ kí ìgbàlà rẹ dọ̀la o.
Lálẹ́ pẹ́ jù.
mú ìgbàlà fún ọ wá.
Ẹlẹ́ṣẹ̀, orin Bọ́lá rẹ nìyẹn o. Ẹlẹ́ṣẹ̀ o. Ẹlẹ́ṣẹ̀. Ronú rẹ kò pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé.
Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé.
Ìyẹn o.
Ẹlẹ́ṣẹ̀,
Ẹlẹ́ṣẹ̀ o.
ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé.
Wá tètè ronú rẹ pìwàdà. Lásìkò yìí gangan ni.
Arákùnrin, arábìnrin, Jésù kú ní Káfárì nítorí rẹ̀.
No controversy.
Máa fi ìgbàgbọ́ rẹ dọ̀la, òní lọ́jọ́ ìgbàlà rẹ.
Lálẹ́ pẹ́ jù.
Ẹ̀ṣẹ̀ lóró, ikú ní èrè ẹ̀ṣẹ̀.
Volume 11 Bọ́lá rẹ nìyẹn.
Àsìkò yìí ló yẹ kó ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ.
Má jẹ́ ó dọ̀la o.
Yí padà. Torí Jésù lè dé lójijì o.
Ó bọ̀ láwọ̀ sánmà.
Àpẹẹrẹ bíbọ̀ Jésù ní coronavirus o.
Like a thief in the night.
Ẹ sá àsálà fún ẹ̀mí rẹ, sá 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 àsálà fún ẹ̀mí rẹ. Torí ó lè dé lọ́gànjọ́ o.
Fèrè lè dún.
Ó ń pè ọ́ o.
At any time.
Wọ ẹlẹ́ṣẹ̀. Torí ẹ̀ṣẹ̀ kì yóò lè jọba wá mọ́.
Rárá o.
Ó ti wù kó dán wa wò tó.
Ó dán wa wò tó kò ní borí.
Nítorí ìfira padà agbára ẹ̀ṣẹ̀ run fún wa.
Ẹ̀ṣẹ̀ ò ní Ó ti fi ìràpadà pagbára ẹ̀ṣẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ gba iyì náà jọ̀gbá iyì ó tọ̀nà gbọ́.
Ìhìn rere yìí o. Ní gangan.
Gbẹ́kẹ̀rẹ́ lé Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ wá.
Lálẹ́ pẹ́ jù o.
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá.
Ah, wàá jèrè.
Tí Jésù fẹ́ jẹ̀rẹ̀ ṣe.
Ní Calvary.
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o. Ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o.
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá, tí Jésù fẹ́ jẹ̀rẹ̀ ṣe.
Ní Calvary.
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá.
Tètè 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 tètè, má jẹ́ ó dọ̀la.
Gbánú tọlọ́run fi lọ sáwá sọ́dọ̀ Jésù.
Àánú Sá wá sí ọ̀dọ̀ Jésù kó tó
Torí yóò gbẹ̀ni tó bá tọ́ wá, kí yóò sì dá padà láéláé. Ó pa olè ọwọ́ ọ̀tún.
Ẹlẹ́ṣẹ̀ gba iyì náà gbọ́, jọ̀gbá iyì ó tọ̀nà gbọ́.
Ó gbà á.
Gbẹ́kẹ̀rẹ́ lé Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ wá.
Gba Jésù lólúwa. Ọmọ onínàkúnà wípé èmi ó dìde, mo sì tọ̀ bàbá mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ó fi mí ṣèkan nínú àwọn alágbàṣe rẹ̀.
Ó ti ná gbogbo owó tán. Àwọn area boys ti gbà lọ́wọ́ ẹ̀ tán.
Wọ́n gbà tó délé, Bíbélì wípé látòkèrè bàbá rẹ̀ orí ọmọ onínàkúnà, ó sá eré, ó dì mọ́, ó fún láṣọ tuntun, ó fún lẹ́wù ẹ̀tù, ó fún ní gold Jesus Christ, olówó iyebíye.
That is the
You, there is nobody he cannot save. Ìtàn ìyanu tí Jésù pa fún wa nìyẹn pé kò sẹ́lẹ̀ṣẹ̀ tó burú jù tóun ò lè gbà ó. Wá, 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 wá sọ́dọ̀ Jésù lónìí o.
Yípadà lónìí o. Má jẹ́ ó dọ̀la.
Àánú tọ́lọ́run fi lọ.
Àánú yìí ló fi ń lọ báyìí o.
Tá wá sọ́dọ̀ Jésù
Wọ́n lè wá pànìyàn.
Torí
Yóò gbẹ́ni tó bá tọ́ wá dá padà láéláé.
kí ó sì Ẹlẹ́ṣẹ̀ yìí náà Ṣọ̀gbá yìí ó
Iṣẹ́ ìrere. Better come now before it is too late.
Gbẹ́kẹ̀rẹ́ lé Olùgbàlà rẹ̀ tó mú ìgbàlà fún ọ
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni kò sí orúkọ mìíràn. Má bẹ̀rù. Olúwa ń bẹ lẹ́yìn wa o. Coronavirus ó ti kú.
Coronavirus.
Ó ti kú yányán.
Kò sí láàyè mọ́.
Lágbára Ọlọ́run.
Coronavirus.
Ó kú.
Ọjọ́ rẹ̀ ti wọlé lọ látòní lọ.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Coronavirus.
Ó ti kú.
Ó kú o.
Coronavirus.
Ó ti ṣaláìsí nípa ẹ̀jẹ̀ Jésù tí a ta sílẹ̀ ní Káfárì.
Coronavirus. Ó ti kú o.
You are dead.
Ó ti kú o.
Bẹ́ẹ̀ni.
Coronavirus. Ó ti kú o.
Nípa ẹ̀jẹ̀ Jésù tí a ta sílẹ̀ ní Káfárì.
Coronavirus. Ó ti kú o.
Ó ti ṣaláìsí o.
Coronavirus.
Kò sí láàyè mọ́. Kò ní wọlé wa. Kò ní pọ̀ ọmọ wa.
Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù.
Kò ní pọ̀ ọkọ wa. Kò ní pa aya wa.
Lórúkọ Jésù.
Coronavirus kò ní pa ẹbí wa. Kò ní pa ilé wa.
Lórúkọ Jésù.
Àwọn sọ̀rọ̀ lè kàn kó kàn wá.
Lórúkọ Jésù.
Kò ní dọ̀dọ̀ wọn.
Àmín o. Àmín o.
Coronavirus. Ó ti kú o.
Ó ti kú. Ó ti kú. Ó ti kú.
Ẹni tó ní ikú oró rẹ̀ dá, ó ti gbé ọmì. Ẹni tó ní ìṣẹ́gun rẹ̀ dá, ìwọ àrùn, ó ti gbé ọmì o.
Jésù ni. Lórúkọ Jésù Olùgbàlà nìyẹn.
Coronavirus. Ó ti kú o.
Coronavirus ti ṣaláìsí.
Lórúkọ Jésù.
I declare you dead in the name of Jesus.